Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú tí wọ́n jẹ́ àgbà olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, látinú ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, lọ́dún tó kọjá, ìyún Sẹ́nitọ̀ Francis Adenigba Fadahunsi, ó mà ti tú àṣírí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ìyá gbogbo ọmọ Nàìjíríà, ìyún ìyàwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, the First Lady of Nigeria, Senator Olúrẹ̀mí Tinubu, àti ọlọ́lá jùlọ Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ìní Adémọ́lá Adélékè ló yẹ̀yẹ́ ìyàwó Tinubu tí Tinubu rán sí, tó sì ní ọ̀rọ̀ yìí, ó ní ó bí òun fúnra òun nínú, nítorí pé Adémọ́lá Adélékè, ìyún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní bí ọmọ ló jẹ́ sóun nídìí òṣèlú, tí ó sì wá ń wo irú ìwà tí ó ń wù yìí. Ẹ rántí pé ìròyìn ti jáde ní ọdún tó kọjá wípé gómìnà Adémọ́lá Adélékè ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tó jẹ́ pé kò tún padà darapọ̀ mọ́ nígbà tí wọ́n ní ẹnìkan, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lásìkò yìí, Alhaji Isiaka Gbóyèga Oyètọ́lá, ni wọ́n ní ó ń dènà ẹ̀ láti darapọ̀ mọ́nú ẹgbẹ́ òṣèlú APC. Ṣá oníṣe ni Sẹ́nitọ̀ Francis Fadahunsi tí ó súnmọ́ gómìnà Adeleke kó tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó kọjá, inú mà ti tú àṣírí bí gbogbo ìṣẹ̀lẹ̀ gan tó ṣe ṣẹlẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá náà ṣe pẹ̀lú tẹlifíṣàn Viable TV tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣalábàápàdé, inú ti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ ìlú ránṣẹ́ pé Adeleke pé kó wá darapọ̀ mọ́ òun. Ó ní ṣe ni Tinubu ń bẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 tí wọ́n na ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ìpínlẹ̀ òun, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìtìjú, àti pé òun ò fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dún 2027, tó ń sì mọ̀ pé Adeleke ìní ó ní ẹnu tó di ìpínlẹ̀ Ọ̀ṣun mú. Orílẹ̀ ló fi ránṣẹ́ sí Adeleke pé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, kódà tó ní òun yóò fún ní àkóso ìdá 70, 70% ẹgbẹ́ òṣèlú APC bó bá darapọ̀, ṣùgbọ́n tó ní Adeleke ò má dáhùn. Onígbà tí wọ́n rà Adeleke ìní Tinubu gbé ìyàwó ẹ̀ dìde, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, pé kó lọ bá kó lọ bẹ́ẹ̀. Ó ní ìyàwó Tinubu gbéra wá sí ìlú Òṣogbo, kódà ó ló tó fún ìyàwó Adeleke méjèèjì lówó, ṣùgbọ́n ní lẹ́yìn eléyìí Adeleke ò mà tó dáhùn. Onígbà náà ní Tinubu wá tó pe òun fúnra òun, èèyàn Francis Fadahunsi, ó ní pé kóun tún lọ bá Adeleke sọ̀rọ̀. Ó ní níṣẹ́ lòun bá Adeleke sọ̀rọ̀ pé ààrẹ fẹ́ kó wá darapọ̀, ààrẹ ò fẹ́ pàdánù ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ìpínlẹ̀ lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n tó ní Adeleke ó yarí pé ẹ̀rù ń bò òun àti pé ẹnìkan tó jẹ́ olóṣèlú ńlá nínú ẹgbẹ́ òṣèlú APC ó fẹ́ pa òun. Sẹ́nitọ̀ Fadahunsi ni òun sọ f'Adeleke pé ìwọ tó jẹ́ odidi gómìnà ìpínlẹ̀ tí ẹ̀ṣọ́ ààbò pọ̀ lẹ́yìn ẹ̀, ta ló fẹ́ pa ẹ́? Ó ní ìwọ gan ni ó lè pààyàn, kì í ṣe pé wọn yóò pa ẹ́. Tó sì ní níṣe ni Adeleke kò tún lè padà darapọ̀ mọ́, ṣùgbọ́n ó ní bí Adeleke fẹ́ búkọ̀, gbogbo ọ̀nà làwọn yóò fi lé kúrò ní orí àlééfà ní ọdún tí a wà yìí, ìyẹn ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé.